Kẹ́ ni mi ọmọ adó fọ́ tilé òtítà lé ni mi ọmọ arẹrù mọ́ sọ ahéré yín rè ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò eyín tó fún pin bẹ́ẹ̀ gbòòwò nìyí ọmọ yẹnuyẹnu àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko yín náà ni Àjàó àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí tí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mo rí pé ìran Yorùbá, ó yẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ó yẹ ká pera wa sí àjọ tó nírònú, ó yẹ ká ṣàlàyé àwọn nǹkan kan fúnra wa, ká wo ibi tí nǹkan ti wọ́ wá. Amúkùn ẹrù ẹ wọ́ olókè lẹ́ ń wo ẹ wò sàlẹ̀. Ìdí ni pé gbogbo nǹkan tí ń ṣèràn Yorùbá lónìí, a nígbàgbọ́ wípé ìjọba ní í ṣe wá, ìjọba ní ìṣòro wa, ìjọba ní problem wa. Is it true wípé gọ́ọ̀mẹ̀ntì náà ló yẹ ká di gbogbo ẹ̀bí rù? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bí wà lọ́wọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ọwọ́ wa gangan ló ti wá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórí ẹ̀sìn ló dálé. And tí n bá wò dáadáa, if care is not taken, ẹ̀sìn ló máa da ìran Yorùbá rú, ẹ̀sìn ló máa sọ wá dọ̀tá ara wa, ẹ̀sìn ló máa balẹ̀ Yorùbá jẹ́ tá a bá fi sùúrù sí, tá a na sùúrù sí. And a ní sọ̀rọ̀ nípa ẹ̀sìn kan pàtó, gbogbo ẹ̀sìn la fẹ́ mẹ́nubà lélẹ̀, tó túmọ̀ sí pé tàbí kí n sọ pé àwọn ẹ̀sìn àjèjì méjèèjì la fẹ́ mẹ́nubà, Christian àti Mùsùlùmí. Tá a bá wà wò dáadáa, àwọn Muslim ló ti ń get it twisted jù. Àwọn ni wọ́n ti ń take it personal, àwọn ni wọ́n ti ń gba ẹ̀sìn gẹ́gẹ́ bí nǹkan tí ó yẹ kí wọ́n gbà sí. Ìdí ni pé àwọn orílẹ̀-èdè tí wọ́n lẹ̀sìn gan, Saudi Arabia, kò síjà ẹ̀sìn ń bẹ̀ mọ́ náà. Kò sẹ́ni tó ń polongo, kò sẹ́ni tó ń jìjà ẹ̀sìn, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ọ̀tẹ̀ nínú wọn mọ́. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, the reverse is the case. Now, mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ yunifásitì ohun ọ̀gbìn tó wà lábẹ́òkúta, ìyẹn UNAAB. Àwọn student tí wọ́n ní àwọn ń da aṣọ ìbòjú bojú, tílé ẹ̀kọ́ sọ wípé bí wọn ò bá ti sí ìbòjú ojú wọn, wọn ò ní láǹfààní àti ṣèdánwò. Wọ́n dẹ̀ sọ wípé kò sí nǹkan tó burú ńbẹ̀ bí wọn ò bá jẹ́ káwọn ó ṣèdánwò. That is craziness, àbí kí n sọ pé ìwà ìnírònú, ìwà òpònú gbáà ni. Ìdí ni pé àwọn tí wọ́n bójú yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré béèrè béèrè lọ wọn. Number one, ilé ẹ̀kọ́ ti ní òfin àti ìlànà tí wọ́n fi ń ṣètò ẹ̀kọ́. Ọ̀tọ̀ lẹ̀kọ́, ọ̀tọ̀ lẹ̀sìn. Ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ó yẹ kó lọ sílé ìwé tán ti ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn. Ó lọ fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ètò ọ̀gbìn, iṣẹ́ àgbẹ̀ lápapọ̀. Eléyìí túmọ̀ sí wípé dandan ni kẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ kó lè roko, kó lè dáko, kó lè ṣe ọ̀gbìn. Sẹ́ni tó bá fẹ́ ṣọ̀gbìn náà, yóò da jẹ̀lìbábà bojú, yóò daṣọ bojú, yóò dà bojú bojú, yóò sọ pé yóò wọ gbáríyẹ̀, yóò lọ sọ pé òun lọ sínú oko. Ó máa rí i pé kò àwọn nǹkan yóò jọra wọn náà. Ẹni tó wá mọ̀ bẹ́ẹ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn ló ń fẹ́ gbé karí, yóò rìn nílànà ẹ̀sìn, yóò lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, yóò múṣẹ́ ẹ̀sìn, yóò dẹ̀ mọ̀ ṣe sí ẹ̀sìn. Náà tá bá ní ká wò ó, àwọn ọmọbìnrin yìí tí wọ́n yarí, wọ́n láwọn ò ní síbòjú, báwo la ṣe fẹ́ dá akẹ́kọ̀ọ́ wa mọ̀? Ó kọ́kọ́ jẹ́ nǹkan tó bàyàn lọ́kàn jẹ́ bí àwọn ilé ẹ̀kọ́ ìgangan ti gbà wọ́n wọlé, because mo nígbàgbọ́ pé èèyàn ò ní da ìbòjúbojú kó fi ya passport, àbí wọ́n dà bòjúbojú wọ́n fi ya passport kan tó fill form, kan tó ṣe exam, kan tó wọlé sílé ẹ̀kọ́. Tó bá jẹ́ pé wọ́n dà bòjúbojú, then ilé ẹ̀kọ́ ò ní nǹkan kan láti sọ nípa wọn mọ́, torí pé tó bá jẹ́ àwọn 10 ni wọ́n da ìbòjú nílé ẹ̀kọ́, kò sí ẹni tó fẹ́ dá kankan mọ̀ láàrin wọn. Bí kan bá ṣẹ̀, kò sẹ́ni tó mọ̀. Bí kan bá dáràn, kò sẹ́ni tó mọ̀. Bí kan bá ṣàṣìṣe, kò sẹ́ni tó mọ̀. Bí kan bá represent ilé ẹ̀kọ́ dáadáa, kò sẹ́ni tó mọ̀. So tó bá jẹ́ pé wọn ò dà bòjúbojú kan tó ya passport, tán wá ya passport, tán wá wọlé ẹ̀kọ́, tán wá láwọn fẹ́ dà bòjúbojú, a rí i pé ìwà ìnílàákàyè ni, ìwà ìláròjinlẹ̀ ni, ìwà òpònú gbáà ni. Now, and ìbéèrè mi ẹ̀kejì ò ní wípé ṣé táwọn èèyàn yìí bá fẹ́ travel out, wọ́n fẹ́ kúrò lórílẹ̀‐èdè yìí, ṣé wọ́n ní need international passport? Ṣé wọ́n ní lọ ṣe capturing? Ǹjẹ́ tán bá fẹ́ ṣe capturing, wọ́n dà wọ́n bójú láti ṣe capturing? That is number one. And secondly, tán bá fẹ́ lọ fún interview l'embassy orílẹ̀-èdè tán bá fẹ́ lọ, dọ́sí mi pa àwọn òyìnbó máa gbà wọ́n láàyè láti lo bójú, wọ́n máa ṣí bòjú wọn náà o? That is another question. Another question ni wípé ǹjẹ́ tán bá fẹ́ wọ plane to any place in the world, ṣé àwọn tó wà nínú plane ò ní wo passport wọn? Ṣé wọn ò ní wojú ẹni tó wà nínú passport? Tó bá jẹ́ wípé gbogbo ẹni tó bá da nǹkan bójú ló lórí ọ̀fẹ́ láti travel out, láti lọ sáwọn orílẹ̀-èdè míì, then that is an advantage for many people láti kúrò lórílẹ̀-èdè yìí, tó dẹ̀ jẹ́ pé àní mọ̀, ọkùnrin lè wà lábẹ́ ẹ̀kú, ọkùnrin lè daṣọ bora, ọkùnrin lè da ìbòjúbojú, tó dẹ̀ máa travel tẹ́nìkan kan ò dẹ̀ ní rí lélẹ̀. Tó túmọ̀ sí pé mo nígbàgbọ́ pé kò sórílẹ̀-èdè tó máa gbàrú ẹ̀ láàyè. And another very important reason ò ní wípé orílẹ̀-èdè tí wọ́n bá dé, sáwọn orílẹ̀-èdè tán dé yìí ò ní fẹ́ mẹ́rin tó wọlé sílùú àwọn. Tó bá jẹ́ onísùnmọ̀mí, tó jẹ́ terrorist ń ló gbé, ló dà bójúbójú, tó múra gẹ́gẹ́ bí èèyàn gidi, tó wọ̀lú wọn wá ń kọ́, ṣé wọ́n máa gbà láàyè? Mọ̀ ní sọ pé kẹ́ kọ́kọ́ sí ojú yín, a ti máa rí i pé kò sílùú tó lè gbà bẹ́ẹ̀. And again, ìbòjú tó ń dà bójú yìí, Ìyẹn kọ́ ni wọ́n ń pè lẹ́sìn o. Kò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn, kò láǹfààní kankan nínú ẹ̀sìn. Ìdí ni pé ìmúra àwọn ìlú kan ni, àṣà àwọn ìlú kan ni. Mo rẹ́nìkan tó sọ̀rọ̀ láti Saudi Arabia náà, ó wé láwàní. Ìgbà tán máa béèrè lọ́wọ́ ẹ̀ tó máa sọ̀rọ̀, ó ní wọ́n ní ìmúra tó mú ní ìmúra àwọn mùsùlùmí jákèjádò àgbáyé. Ó nírọ̀, ó lóun gbà bẹ́ẹ̀. Ó ní ṣé wọ́n ráwọn èèyàn tó múra bẹ́ẹ̀ láwọn ìlú míì ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó ní kì í ṣe ìmúra mùsùlùmí, ó ní culture àwọn ni, that is àṣà tìlú àwọn ni, tradition ìlú àwọn ni, ìṣe ìlú àwọn ni. Tàbá wá rẹ́ lómi tó ń múra bẹ́ẹ̀, that means ẹni yẹn ń múra gẹ́gẹ́ bí àwọn èèyàn ìlú àwọn ni. So lélẹ̀ tó túmọ̀ sí pé n tí wọ́n ń pè ní àṣà, kálukú wa la gbọ́dọ̀ gbé àṣà àti ìṣe ìlú wa lárugẹ. Ó wá jẹ́ bànújẹ́ ọkàn ìgbà tí mo ráwọn akẹ́kọ̀ọ́ yẹn. Well, they are proud of their religion, but let me tell you categorically, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ níṣe, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ ní ẹ̀kọ́. Tẹ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ kẹ́kọ̀ọ́. Tẹ́ bá lẹ́kọ̀ọ́ kọ́, ẹ lọ síbòmíì. That means an impression tó wà lára wọn ò ní wípé n tí wọ́n ti gbìn sí wọn lọ́kàn lórí ẹ̀sìn, n tí wọ́n ti gbìn sí wọn lọ́kàn láti ìbẹ̀rẹ̀ ayé wọn wá sókè, òun náà ni wọ́n hù níwà náà. Ẹ jẹ́ ká jọ wò ó. Irú àwọn ọmọbìnrin yìí, ǹjẹ́ mọ̀ pé wọ́n ti dè wọ́n sínú òkùnkùn ayérayé? Kò sẹ́ni tó máa rí wọn, kò sẹ́ni tó mọ̀ wọ́n, kò sẹ́ni tó mọ̀ ṣe wọn. Wọn ò ní record kankan tán lè create, because ṣé tán bá wọn lè invent anything? Tán bá invent nǹkan nísìnyí, kò sí inventors tó wà lágbàáyé tó invent nǹkan, bóyá tó invent aṣọ, bóyá tó invent bàtà, bóyá tó invent camera, bóyá tó invent sewing machine, bóyá tó invent surgery, bóyá tó invent cars, kò sẹ́ni tí ò dá wọn mọ̀ pẹ̀lú àwòrán. Kò sẹ́ni tí ò ní fẹ́ mọ̀ wípé, ah, aago tí mò ń lò yìí, ta ló kọ́kọ́ lórí, ta ló kọ́kọ́ ṣe rí? Now, lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn ọmọbìnrin yìí àtàwọn tó kù tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tí kìí ṣe àṣà wọn, wọ́n ń bo orí Ọlọ́run mọ́ra. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n ń pa ògo ara wọn díẹ̀díẹ̀, wọ́n ń pàràwọ̀ ara wọn díẹ̀díẹ̀ ní nǹkan tí ò hàn sí wọn. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti wà limited to life, because anybody tó bá ti kọ́ ẹ̀sìn lérí, tó bá ti gbé ẹ̀sìn lérí, ó ti wà limited to life. Ẹ̀sìn ti ní gbèdéke, ó ti ní gbèdéke fún un, ó ti níbi tó gbọ́dọ̀ dé, ibi tí ò gbọ́dọ̀ dé, ní tó gbọ́dọ̀ sọ, ní tí ò gbọ́dọ̀ sọ, ní tó gbọ́dọ̀ ṣe, ní tí ò gbọ́dọ̀ ṣe, ibi tó gbọ́dọ̀ sọ̀rọ̀ dé. Ẹ̀sìn ti ní gbèdéke. So tá a bá wò dáadáa, a máa rí i pé gbogbo àwọn nǹkan yìí, ó ń affect wa láwùjọ. So to the best of my knowledge, advice mi fún iléèwé ni pé bí wọn ò bá ti lè ṣíjú kí wọ́n tó ṣèdánwò, bọ́n ṣe fòtélé yẹn náà nìkan fòtélé, kí wọ́n mọ́ gbà wọ́n láàyè láti ṣèdánwò kankan. And irú eléyìí, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún wa káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn iléèwé tá a ti máa sọ pé ó di dandan kọ́ mo lo jẹ̀lìbábà, ó di dandan kọ́ mo lo ìjáàbò, gbogbo àwọn eléyìí àfi ń ba àṣà àti ṣe wa jẹ́ ni.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Báfẹ́mi International Limited, wọ́n ti kóre dé, wọ́n ti káyọ̀dé, wọ́n ralẹ̀, wọ́n ń talẹ̀, wọ́n bá ní kọ́lé, màgòmágó kò sí lọ́rọ̀ wọn.
Bafem International ní bàbá.
Bafem International Limited, ọ̀gá nìkan lókùtà, ọ̀gá ni yọ̀lẹ́pẹ̀, ọ̀gá lalágbá àlágbó eégún. Tá a bá ń sọ̀rọ̀ nípa kábániralẹ̀, kábánikọ́lé, kó dúró rente, kó dàbí ààfin ọba, àràbàlọ̀gá Bafem International ló kájú ẹ̀. Bó jẹ́ land survey, Bafem International ní ẹ kàn sí. Ojúlówó real estate consultant, aṣíwájú ni wọ́n nínú real estate developer. Residential real estate lẹ́yìn fẹ́, bó sì jẹ́ lè ṣe ńlá lẹ́fẹ́ kọ́, ibikíbi tẹ́ ẹ fẹ́ ilẹ̀ sí ni ẹ sọ fún Bafem International. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun. Má fowó ránṣẹ́ sí ọ̀rẹ́ kọ́ bá òra lẹ̀ bá ọ kọ́lé, kó wá padà dẹjọ́, kó di wàhálà, kó dogun dọdẹ. Mo fọwọ́ wọn sọ yàkà, ìfọ̀kànbalẹ̀ ń bẹ lórí ilẹ̀ tàbí ilé tẹ́ bá rà lọ́wọ́ Bafem. Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn. Àmójú ẹ̀rọ tó pójú owó ni wọ́n. Agbaṣẹ́ṣe tún ni wọ́n lọ́dọ̀ ìjọba. Kàn sí Bafem International kó o bá wọn dòwò àṣejèrè pọ̀. Wọ́n wà ní Road 2, Ìkọ̀tà Shopping Complex, VGC, Lekki, Ajah, Lagos. Wẹ́bsáìtì wọn ni www.bafeminternationallimited.com.ng. Ẹ̀ ló Bafem, afẹ́ ra ilẹ̀, afẹ́kẹ́ ẹ̀ bá wa kọ́lé wa, +2348067539844, +2348067539844. Bákan náà ní àjọ ẹlẹ́yinjú àánú tí Ọ̀túnba Sọfíọ́ Fẹ́mi Àyàndìran Àyànwá, aláṣẹ Báfẹ́mi International gbé kalẹ̀, ìyẹn Báfẹ́mi Charity Foundation, níbi tí wọ́n ti ń ṣèrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, àwọn arúgbó, àwọn ọmọ òrukàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ogúnlọ́gọ̀ èèyàn ló ti jàǹfààní ẹ̀, wọ́n sì tún ń gbìyànjú láti ṣe sí i. Ọ̀túnba Fẹ́mi Àyàndìran ẹlẹ́yinjú àánú, ó ní ẹni tí ò bá sí agbèrè ò lè rí àwọn tán, bẹ́ẹ̀ lèèyàn tí ọ̀bẹ̀wò ò lè dá ọkọ̀ sẹ́mọ̀, ẹni òjìyà rí ò lè mọ iye ọ̀rọ̀ láéláé, bẹ́ẹ̀ lẹni ebi ọ̀parí ò lè mọ iye ayọ̀. Àyànwó àánú ti jìṣẹ́ jìyà rí lọ́jẹ́ kó lómi àánú lójú. Plọ̀tì ilẹ̀ 10 ní Báfẹ́mu ti yà sọ́tọ̀ gédéǹgbé láti kọ́lé ìtọ́jú ọmọ aláìníyá, aláìní baba sí. Ẹ o, akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sá látìlẹ́yìn fún. Ìjọ àjùmọ̀jó ní gbayì, kíkọ́ ni ijó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Àjẹpẹ́ tá a bá rí ẹnikẹ́ni tó ní lọ́kàn láti ṣiṣẹ́ àánú, iṣẹ́ ìrànwọ́ pẹ̀lú Ọ̀túnba Fẹ́mi Àyàndìran láti jọ mú iṣẹ́ àtòsí dínkù, ẹ kàn sí wọn lórí +2348067539844, +2348067539844. Bafem Charity Foundation, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ, tọ́jú rẹ̀.
Àkàndọ̀rọ̀ Awíkonko ó tán lẹ́nu, ó kú kó àgbà lágbára Ọlọ́run. Mo tún padà bọ̀. Ẹ kú àmì tí bà mí, ẹ kú àmójúbà mi, ojú yóò ní fún, etí yóò ní di. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Títí gbà mí, mò ń bọ̀ jọ.